Bàbá. Mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo tún jí láyọ̀. Mo wá yìn ọ́ lógo ayérayé. Jíjí mo jí o bàbá, bàbá. Mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo tún jí láyọ̀. Mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá rere. Mo mọpẹ́ mi wá fún ọ. Fún ààbò rẹ lórí mi, fojú rere rẹ o, tó mú mi jí láyọ̀. Ó ṣé bàbá o, jíjí mo jí o bàbá. Mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo tún jí láyọ̀. Mo wá yìn ọ́ lógo. Láyọ̀, àjí láyọ̀, àfògo f'Olúwa. A jí láyọ̀, bàbá dúpẹ́ o. Àsùn láyọ̀, àjí láyọ̀, àfògo f'Olúwa. A jí láyọ̀, bàbá dúpẹ́ o. Àsùn láyọ̀, àjí láyọ̀, àfìyìn fọ́lọ́run wa. A jí láyọ̀, bàbá dúpẹ́ o. Àsùn láyọ̀, àjí láyọ̀, àfògo f'Olúwa. A jí láyọ̀, bàbá dúpẹ́ o. Ó ṣé Jésù, ó ṣé bàbá, ó ṣé Jésù, ó ṣé bàbá, ó ṣé Ọlọ́run ayọ̀, ògo ni fún ọ. Ó ṣé Jésù, ó ṣé bàbá, ó ṣé atóbi jùlọ, ìjìnlẹ̀ fẹ́ gbọpẹ́ wa. Ó ṣé Jésù, ó ṣé bàbá, ó ṣé ẹlẹ́rù níyìn, àwímáyẹ̀hún, ó ṣé Jésù, ó ṣé bàbá. Kí ni màá fi san oore rẹ, Olúwa ọba ògo? Kí ni màá fi san oore rẹ, Olúwa ọba ògo? Nítorí pé ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyànfẹ́ lèmi, kó mọ̀ yọ̀wọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rógo rẹ nínú ayé mi. Máa jó máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo. Kí ni màá fi san oore rẹ, Ọlọ́run bàbá ọba ògo? Kí ni màá fi san oore rẹ, Ọlọ́run ọmọ ọba ògo? Kí ni màá fi san oore rẹ, Ọlọ́run ẹ̀mí mímọ́? Kí ni màá fi san oore rẹ mẹ́ta lọ́kan ọba ògo? Nítorí pé ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyànfẹ́ lèmi, yọ̀wọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rógo rẹ nínú ayé mi. Máa jó máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo. Oore tí bàbá ṣe ò, ó jọ mí lójú. Oore tí bàbá ṣe ò, ó yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Oore tí bàbá ṣe ò, ó jọ mí lójú. Oore tí bàbá ṣe ò, ó yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́.
Oore tí Jésù ṣe ó jọ mí lójú rẹpẹtẹ. Oore tí bàbá ṣe ó yà mí lẹ́nu púpọ̀ o. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Oore tí bàbá ṣe ó jọ mí lójú. Oore tí bàbá ṣe ó yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Olúwa, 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 èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Ọlọ́run ayérayé bàbá o, arúgbó ọjọ́ o, àdàgbà mọ́ lọ́pá, àdàgbà mọ́ tẹ̀pá, ọba títí láéláé, ọba ayérayé, ọba Ọlọ́run mímọ́, Ọlọ́run òdodo, ọba asọ̀rọ̀ mọ́tàṣe, èmi ni má ṣe bẹ̀rù, èmi tí ń jẹ́ èmi ni, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọmọ rẹ̀ lọ́fìn ayé, aláàánú ńlá o, olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ ìfẹ́ o, olójú ríran, àrínúróde, olùmọ̀ràn ọkàn, ọba fi ní mọ̀nà tí kì í sọ nínú o, àtìlẹ́yìn lọ́jọ́ gbogbo tí kì í tì ní lójú. Olúwa o, Olúwa o, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Ọlọ́run ayérayé bàbá o, mo mọ rírì rẹ o, ni mo ṣe mọ́pẹ́ wá. Ayérayé bàbá, mo mọ rírì rẹ o, ni mo ṣe jó fún ọ. Ayérayé bàbá o, mo mọ rírì rẹ o, ni mo ṣe ń fògo fún ọ. Ìwọ nìkan ló ní, kò tọ́ sẹ́yìn kankan o. Ìwọ nìkan ló yẹ, bàbá gbọpẹ́ mi o. Mọ́ sọ pé ó kéré, mọ́ sọ pé kò tó nǹkan o. Àánú ni kò fi gbà. Ìfẹ́ rẹ tí kìí tí, ìfẹ́ rẹ tí kìí sá ni kò fi bá mi gbà. Olúwa o, Ọlọ́run, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run alágbára tó ṣèlérí tó mú lérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí El Shaddai? Ta ló dàbí, ta ló dàbí Elohim? Ta ló dàbí alágbára gíga tó ṣèlérí tó mú lérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Kò sí o. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? A kò lè rí. Ta ló dàbí Ọlọ́run alágbára tó ṣèlérí tó mú lérí ṣẹ? Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run.
Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ nìkan ni, ìwọ lọ́lọ́run. Ọlọ́run o, ìwọ lọ́lọ́run ayé. Ìwọ lọ́lọ́run. Ọlọ́run o, ìwọ lọ́lọ́run ọba àwọn ọba. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run aláṣepé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run oníṣẹ́ àrà, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run agbanilágbàtàn o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tí ń ṣe sùúrù o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Ah, ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Tó gbáyé mi là ó, ìwọ lọ́lọ́run. Ọlọ́run o, ìwọ lọ́lọ́run ọba àwọn ọba. Ìwọ lọ́lọ́run. Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá o, fún ọ o, ọba àrà rere. Ó ṣé, ó ṣé o, ó ṣé bàbá mi, ó ṣé Ọlọ́run mi, ó ṣé bàbá, èmi ó gbé ọ ga. Ọlọ́run alágbára o, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi ó gbé ọ ga nígbà gbogbo o, èmi ó gbé ọ ga ayérayé. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi ó gbé ọ ga. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga o. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára owó ògo rẹ, èyí tó fi fayé mi dára rere, èyí tó fi tì mí lẹ́yìn ní ojoojúmọ́ ní òròdó rẹ̀. Àdúrà ọpẹ́ wàdà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́ o, mo júbà rẹ, mo kan sára sí ọ. Ìfọwọ́sàn ọwọ́ agbára rẹ nínú ayé mi, èyí tó fi gbé mi ró, èyí tó fi ń tì mí lẹ́yìn, èyí tó fi ń dá mi láre, èyí tó fi ṣe gbogbo ṣe tèmi náà ṣe pé ní rere nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Ògo ní forúkọ rẹ atóbi jùlọ. Ìwọ ọba tó ń jẹ́ èmi àní èmi ni mo bẹ̀rù. Olúwa, fún àjùlọ rẹ tó fi hàn ní gbogbo Ọ̀nà àní fún tí ó bá gbára tó fi hàn ní gbogbo ọ̀nà wípé ìwọ ni Ọlọ́run, ìwọ lálágbára, lẹ́yìn ẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́, kò sí lágbára kankan níbi kankan mọ́ láti mọ bá gbogbo tí Jésù sọ́ta ìṣó òkùnkùn jẹ láyé mi. Àní gbogbo kóra jọ pa àwọn kan àwọn ẹni bẹ́ni búburú ni ìwọ ń sọdá sọ́nsọ́dòfo, ìwọ dáná sun wọn, àní ìwọ mú wọn kó lójú ọ̀nà wọn bá ká. Ọlọ́run sì sọ mi dára gba nínú rẹ, òun fi ọ̀rọ̀ rẹ bọ̀ mi, òun fi ọ̀rọ̀ rẹ kọ́ mi lójoojúmọ́, àní láti mọ pọ̀ ní ipa àti agbára ní ọgbà àti màtí lójoojúmọ́. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mọ́. Mo dúpẹ́ o fún ìmọ́lẹ̀ rẹ nínú ayé mi tó mú kọ́ mọ tàn nígbà gbogbo, fún àwọn ẹ̀bùn rere àti òkè wá, fún àwọn ẹ̀bùn pípé láti òkè wá, èyí tẹ́nikẹ́ni ò lè parọ́ rẹ̀, èyí tí wọ́n ń kó lé mi lọ́wọ́ lójoojúmọ́, èyí tí wọ́n fi fún mi nígbà gbogbo, èyí tí wọ́n fi ń ṣe mí ní ẹni ẹlẹ́rìí rere nígbà gbogbo, èyí tí wọ́n fi ń fàyè gbà mí nígbà gbogbo, àní láti lè mọ yìn ọ́, láti lè mọ gborúkọ rẹ ga, láti lè mọ sọ nípa títóbi, láti lè mọ fífẹ́ rẹ hàn, láti mọ kí gbogbo ayé mọ̀ yìí pé àní ìwọ Ọlọ́run lẹ́yìn kò sórí kankan mọ́. Bàbá, mo sọ wípé o ṣé, alágbára, mo sọ wípé o ṣé, atóbijù, mo sọ wípé o ṣé, ògo ni forúkọ rẹ, àní fún gbogbo àwọn iṣẹ́ agbára, iṣẹ́ àyanu ayọ̀ rere mìíràn tí wọ́n tún ṣe ní ọjọ́ tuntun ní, àní nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí, àní nínú ọdún. Bàbá, gbọ́ gbà tí mi títí lèmi ọ̀yọ́ ní mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé àwọn ará Éfésù orí 1, a kà ẹsẹ̀ 3 àti ẹsẹ̀ 4 rẹ̀. Ìwé àwọn ará Éfésù orí 1, ẹsẹ̀ 3 àti 4. Ọbẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Olùbùkún ni Ọlọ́run àti Bàbá
Olùbùkún ni Ọlọ́run àti Bàbá
Jésù Kristi Olúwa wa,
Jésù Kristi Olúwa wa,
ẹni tí ó ti fi gbogbo ìbùkún ẹ̀mí
ẹni tí ó ti fi gbogbo ìbùkún ẹ̀mí
nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi,
nínú àwọn ọ̀run ìbùkún ẹ̀mí Kristi,
àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú rẹ̀
àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú rẹ̀
ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé,
ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé,
kí àwa kí ó lè jẹ́ mímọ́
kí àwa kí ó lè jẹ́ mímọ́
àti aláìlábùkù níwájú rẹ̀ nínú ìfẹ́.
Àti aláìlábùkù níwájú rẹ̀ nínú ìfẹ́.
Ó ń sọ fún wa nínú ẹsẹ̀ 4 wípé kí àwa kó lè jẹ́ mímọ́ àkọ́kọ́ àti aláìlábùkù níwájú rẹ̀ nínú ìfẹ́. Ẹ má ṣe ká gbàgbé ọ̀rọ̀ rẹ̀ tí Ọlọ́run ní ká gbéyẹ̀wò nínú ọ̀sẹ̀ yìí. Gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ̀. Yẹn ni pé àwa gangan bí a ṣe wà yìí, ẹnì kọ̀ọ̀kan wa ní ìfẹ́ ni Ọlọ́run fi yàn wá ní tirẹ̀. Ìfẹ́ lọ́lọ́run fi gbé wa ró, ìfẹ́ lọ́lọ́run fi dá wa sí, ìfẹ́ lọ́lọ́run fi dá wa láre, ìfẹ́ lọ́lọ́run fi ṣe wá ní ògo. Tí ó bá sí ìfẹ́ ni, àánú rẹ̀ kò lè fọ̀ lórí ayé wa. Nítorí pé kí ni? Ní ti pípé èmi ò pé, ní ti pípé ìwọ ò pé, ìwà mọ̀ o, bóyá ìwọ lè sọ pé o pé sá, ṣùgbọ́n a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni, gbogbo òdodo àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbin ni. Ó ní ẹni rere kan kò sí àfi Ọlọ́run. Ọ̀rọ̀ tó ti ẹnu Jésù Kristi jáde ni. Nítorí pé kí ni, ẹnìkan pè ní ẹni rere, ó ń sọ fún tàn wípé kí ni, kí ló ń tí fi ń pè òun lóhun rere? Ẹni rere kan kò sí àfi ta ni o? Ọlọ́run. Tí Jésù bá wá ní sọ wípé ẹni rere kan kò sí ní ayé àti ní ọ̀run àfi Ọlọ́run nìkan, wá sọ fún mi, ta ni ìwọ, ta ni èmi tí a mọ̀ sọ wípé kí ni òun pé? So ìjọ túmọ̀ sí wípé kí ni, nípa ìfẹ́ rẹ̀ èyí tí òun gbogbo fúnra ara rẹ̀ ó pinnu látọ̀dọ̀ rẹ̀, láti ọkàn rẹ̀ wá láti fẹ́ wa, òun ló fi sí kí ni, ló fi fi oore ọ̀fẹ́ àti àánú ló fi gbà wá, ló fi dá wa sí. Abálájọ tó sọ wí nínú ẹ nínú ẹ nínú ẹ ní ọjọ́ kìíní àná wípé kí ni, òun ò ní fi ọkàn òun bá ènìyàn jà mọ́, nítorí pé kí ni, òun ti rí wípé ènìyàn iṣẹ́ ọwọ́ rẹ̀ iṣẹ́ búburú ni. So oore ọ̀fẹ́, ìfẹ́, àánú lòun ọmọ fi bẹ́ ènìyàn ṣe. So ìfẹ́ àti àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ká sọ pé ìkọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ìfẹ́ kó tó wá kan àánú àti oore ọ̀fẹ́. So fún ìdí èyí, ó pọn dandan fún ọ, ó pọn dandan fún èmi náà láti jẹ́ nítorí kí ni, tó gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ̀. Gbogbo ọ̀nà, mo fẹ́ mo kọ̀, mo gbọ́dọ̀ gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé mi, àyàfi tí mo bá jẹ́ ọmọ àlè fún Ọlọ́run nìkan látòkù. Níwọ̀n bá tí èmi ṣe ọmọ àlè fún Ọlọ́run, tí mo jẹ́ ojúlówó ọmọ fún Ọlọ́run, tí mo jẹ́ àkọ́bí gẹ́gẹ́ bí òun gẹ́gẹ́ ṣe fi ó sì yàn mí nípa ìfẹ́ fúnra ara rẹ̀ yẹn, mo gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó gba ìfẹ́ láyè láti jọba nínú ayé mi ní gbogbo ọ̀nà, mo fẹ́ mo kọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ náà, o gbọ́dọ̀ gba ìfẹ́ láàyè sínú ayé láti jọba ní tipá tí kúkúrú. Kì í ṣe pé tó bá wù àbí tó bá fẹ́, àyàfi tó bá rí mọ̀ pé ọmọ àlè lọ jẹ́ sí Ọlọ́run, èyí ṣojúlówó ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n tó bá mọ́ra gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ rí wípé kí ni, tipá tí kúkú ni, o gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ Kó jọba nínú ayé rẹ̀. O gbọ́dọ̀ gbà láti jọba pátápátá ni láì kù síbi kankan, nítorí pé kí ni? Ìfẹ́ lọ́lọ́run fi mú èmi àti ẹ dẹni tó ń dẹni bùkún fún. Ìfẹ́ lọ́lọ́run fi dé èmi àti ẹ sí. Ẹ jẹ́ ká wò nínú ẹsẹ̀ àkọ́kọ́ sọ wípé kí ni? Olùbùkún ni Ọlọ́run àti Bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó ti fi gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi. Ohun gbogbo tí ń ṣe ìbùkún nínú ẹ̀mí, ó fi ìbùkún ẹnì kọ̀ọ̀kan wa nínú Kristi pẹ̀lú bí a ṣe jẹ́ aláìṣe, aláìyẹ, aláìpé, aláìdára tó. Ìfẹ́ ló fẹ́ wa ló fi sọ wípé, ló fi fàyè gba Jésù Kristi pé kó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, kó wá sínú ayé láti wá kú fún wa. Ó wọ Ọlọ́run lè sọ fún Jésù Kristi pé fọ̀rọ̀ lẹ̀ nígbà Jésù pé òun ó lọ, Ọlọ́run tó lọ́ máa ní kó má lọ, kò ní lọ. Jésù pé pílẹ̀ mi ọ̀nà òun ó lọ fara àwọn rúbọ, òun ó lọ fara àwọn sílẹ̀ láti fi gba aráyé là. Ọlọ́run lè sọ pé ó kọ́ máa lọ, ọ̀tọ̀ lẹ́yìn tọ́lọ́run fẹ́ràn. Jésù sọ pé no, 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 gbogbo àwọn tó ti ń rán bọ̀ láti rẹ̀ wá, kò sẹ́ni kankan nínú wọn tó ṣàṣeyọrí, gbogbo wọn ni wọ́n ṣubú. Jẹ́ kémi ó lọ, kémi lè ṣe kíni, kí àṣẹ orúkọ lè dé, kí àwọn èèyàn kún wọn lè dẹni gbàlà. Ọlọ́run sì gbà bó ṣe pé kò tẹ́ lọ́rùn tó. Ṣùgbọ́n ó jẹ́ kó jí Jésù wípé sórí gbogbo àwọn èèyàn tí ń bẹ̀rẹ̀, ó ní mọ́ mọ́re o. Jésù sọ pé kò ṣe kankan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó padà wá. Ọlọ́run fún láàyè láti wá nítorí pé kí ni? Ìfẹ́ tó ní sí wa, ìfẹ́ tí ò ṣe gbé sí orí òṣùwọ̀n ni, ìfẹ́ tí ò ṣe di ilé ni. Jésù gẹ́gẹ́ fúnra rẹ̀ tóun gẹ́gẹ́ wá pinnu láti wá, ìfẹ́ ńlá kan ló ní tó fi fẹ́ rẹ̀ sílẹ̀. Kì í ṣe pé Jésù ọmọ tí yóò dojúkọ, kì í ṣe pé Jésù ọmọ tí yóò ṣẹlẹ̀ sí, kì í ṣe Jésù ọmọ ìnira àti wàhálà tó wà nínú rẹ̀ kó tó ní pọ́ wá. Ó ti mọ gbogbo wàhálà àti dojúkọ tí ó bá pàdé o, títí tó di gbé orí àgbélébùú o. Ṣùgbọ́n ó ṣe kí ni? Ó padà wá wípé àníṣe òun fẹ́ gbára yíra gbogbo ayé, àwọn tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀, ó gbọ́dọ̀ kúrò nínú ègún àti ìdè àti ìmúnisìn Sátánì. Wọ́n gbọ́dọ̀ gba òmìnira, wọ́n gbọ́dọ̀ padà di ọmọ Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ kúrò ní ẹrú, wọ́n gbọ́dọ̀ kúrò ní ìgbèkùn. Ìfẹ́ ńlá ló fi bùkún èmi àti ẹ̀yin nípa ti ẹ̀mí nínú Kristi Jésù. So èyí tó fi pọn dandan fún ọ láti gba ìfẹ́ láyè láti jọba nínú ayé rẹ tí ó bá jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run, mò ń tẹnu mọ́. Ìjọ pé ìwọ tó bá jẹ́ ti Sátánì, kò tiẹ̀ sí àní-àní, Ọlọ́run kò tiẹ̀ rí ìrìnà rẹ débi pé yóò sọ pé kíni, yóò sọ pé òun ó kà ọkún. Ṣùgbọ́n ìwọ tó ń mọ́ra rẹ ní ojúlówó ọmọ Ọlọ́run, tó ń mọ́ra rẹ ní Kìrìsìtẹ́nì, tó ń mọ́ra rẹ ní pé kíni, lẹ́yìn Ọlọ́run ò ní nǹkan míì tó gbẹ́kẹ̀lé, tó sì gbọ́ Ọlọ́run rẹ gbọ́, tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́, gbọ́ mi, dandan ni fún ọ láti pé kó gba ìfẹ́ láàyè sínú ayé rẹ láti jọba. Nítorí pé kíni, nínú rẹ ní gbogbo àwọn ìlérí ìbùkún ni yóò ti máa ṣẹ sínú ayé rẹ. Wow. Nínú rẹ̀ ní ọdún 2024 yìí yóò tún lè jẹ́ ọdún tuntun, ògo tuntun, yẹ pé ní ojoojúmọ́ ògo rẹ̀ ó máa tàn ní ọ̀tun, ní ojoojúmọ́ ògo rẹ̀ ó máa yọ tuntun, ní ojoojúmọ́ ògo rẹ̀ yóò máa gbòòrò sí ní ọ̀tun, ní ojoojúmọ́ ògo rẹ̀ yóò máa farahàn ní ọ̀tun, ní rere, níbi gíga, ibi tó lógo jùlọ. Ọ̀rọ̀ rẹ̀ wá di ọ̀rọ̀ tó yẹ pé kíni, àwọn yóò máa sọ pé ah, bó ló ṣe rìn, bó ló ṣe ṣe. Gbogbo àwọn nǹkan tí ò ṣe ṣe fún ọ láti ẹjọ́ yìí, gbogbo ẹ̀ àmọ́ ìdí ṣíṣe fún ọ, nítorí pé kíni, Ọlọ́run fúnra rẹ̀ ó wà pẹ̀lú rẹ̀ láti mọ ṣáájú rẹ̀ àti láti mọ kẹ́rẹ̀ nínú gbogbo, láti mọ mú gbogbo kó mọ jẹ́ ṣíṣe. Gbọ́, kìí ṣe ìwọ ọlọ́mọ ṣe nǹkan kan mọ́, gbogbo tó bá fẹ́ ṣe mọ́, Ọlọ́run náà mọ̀ bó ṣe, ènìyàn kọ́, agbára rẹ̀ kọ́. Sọ́kọ́ bẹ́ẹ̀ ni tí ń kọ́lé tó ń kọ́lé tó ń yọrí rẹ̀, sọ́kọ́ bí agbára rẹ̀ ni? No, Ọlọ́run ló bá yẹn kọ́. Ọgbọ́n tó wí ni bí Ọlọ́run ò bá kọ́lé, gbogbo ẹni tó ń sa gbogbo pàtàkì láti kọ́, ọkàn dára rẹ̀ láàmú lásán ni. Ìtí ò yá àwọn èèyàn táwọn èèyàn wò wípé kí ni, bó lè jẹ́ pé lágbájá ló dé ipò yẹn, kò yẹ kó dé ipò yẹn. Ọlọ́run fi hàn, Ọlọ́run fàyè fún pé kó débẹ̀, kò sí tẹ́nì kankan lè ṣe sí i. Yálà ó pànìyàn débẹ̀ ni, yálà kò pànìyàn débẹ̀ ni, ó débẹ̀ lọ́nà ẹ̀tọ́ ni, kò débẹ̀ lọ́nà ẹ̀tọ́ ni, ètò tọ́lọ́run ti fi, tọ́lọ́run ti ṣe ni, kò sẹ́nì kankan tó lè yí. So òun tó wá kù sọ́wọ́ tiẹ̀ tóun dépò yẹn láti wá wá oore ọ̀fẹ́ àtòjú rere Ọlọ́run padà, láti tún ọ̀nà rẹ̀ ṣe níwájú Ọlọ́run, kí ó má jẹ́ wípé kí ni, gbogbo àkókò tó lò lórí ipò yẹn yóò jẹ́ àkókò tí ó yẹ pé inú Ọlọ́run fi ní dùn sí. So ìdí tó jẹ́ pé èmi àti ẹ a gbọ́dọ̀ gba ìfẹ́ láàyè nínú ayé wa ní tipátìkúkù láti mọ jọba, láti jọba àti láti mọ jọba lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nítorí pé kí ni, nínú rẹ̀ ní àṣeyọrí rẹ̀ wà. Gbọ́, àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú rẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé, ìfẹ́ ló fi yàn èmi àti ẹ láti jẹ́ ọmọ rẹ̀. Ọ̀gbọ́n ni, mọ́ gbàgbé, àní àwọn ènìyàn tó dáadáa wò rárá rẹ̀ ló dá kàn yìí.
Wàá wo ohun tó wá ṣe nígbà tó dá wa kẹ́yìn tán. Ó fi wá jọba lórí gbogbo tó dá, ení. Èkejì, ó fi wá jọba lórí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ láyé àti ní ọ̀run àtàwọn áńgẹ́lì. Ó tún fi wá ṣe onídàájọ́ wọn. Ó ní ní ìkẹyìn, àwọn ènìyàn tó dá láwòrán rẹ̀, àwa láti dájọ́ gbogbo ohun tó dá pápátá, àtayé àtọ̀run àtàwọn áńgẹ́lì. Èyí tó tún wá jẹ́ babalá rẹ̀ wá tún ní o, ó ti mọ gbogbo tá a fẹ́ ṣáájú ohun tá a kóró pé yóò dá wa, ohun gbogbo tá a lè nílò yìí, tá a lè nídìí yẹn, ó wá kọ́kọ́ dá gbogbo wọn tán pátápátá, tó yẹ pé kí ni kí tó ń bá ti dá wa, àní ṣe wàhálà kankan, àní ṣe dààmú, àní dààmú kankan. Ìfẹ́ lá ló dá lónìí, ìfẹ́ lá lélẹ́yìí o. Ètò tẹ̀tún wá burú bẹ́ẹ̀ gangan, tó tẹ̀tún wá jẹ́ èyí tó jẹ́ pé kí ni kò yẹ kí ìwọ gangan kó tiẹ̀ mọ́ sí èméjì láti sọ pé kí ni kó gba ìfẹ́ láyè kó jọba nínú ayé rẹ ni. Wo bóde ènìyàn sì lè fi ara rẹ̀ kalẹ̀ láti fi ṣe ìrúbọ fún ìgbàlà aráyé láì jẹ́ pọ́ ṣe. Ìfẹ́ tó ga lélẹ́yìí o. Èmi àti ẹ sáré fara tẹ́bí pé kí ni mo ti rẹ́ nǹkan jẹ́ pé ìgbà tí èrò wa àti ènìyàn rí kámẹ́rà tí mo fẹ́ràn ti kámẹ́rà, èmi sọ pé fẹ́rẹ́ tí mo ti mọ́ ti kámẹ́rà, ẹni ọlọ́run ò ní kámẹ́rà, wọ́n á lọ síbòmí. Ẹni tí mo mọ́ rẹ́ntì kámẹ́rà lójoojúmọ́ lọ́dọ̀ rẹ̀ ni o. Kámẹ́rà rẹ̀ tí wọ́n bá ti rẹ́ntì rẹ̀, kò síjọ́ kan tí mo rẹ́ntì kámẹ́rà rẹ̀ tí kámẹ́rà rẹ̀ tí kì í ní wàhálà, ń sì bá tún ṣe, ń wà lọ lò ó, tí wọ́n bá lò tán, sì gbé padà wá. Èyí sọ wípé iye tí mo ná tí mo fi tún ṣe ni o, kọ́ da padà o. Níkàjẹ́ kó di mọ̀ fún ọ sọ pé òun náà ti mọ̀, ṣùgbọ́n kò sọ fún tèmi fi gbé lọ. Nígbà tí èmi bá fẹ́ lò nígbà pé kámẹ́rà ní ìyọnu, ń sì tún ṣe, ń sì lọ fi iṣẹ́ tí fi ṣe, iye tí mo ná ti kọ, yóò sì gbowó kámẹ́rà rẹ̀ pé mo rẹ́ǹtì rẹ̀ o, ń sì dá kámẹ́rà padà fún un. Ìjọ tí òun náà wà ní kámẹ́rà, wọn á nídìí kámẹ́rà ibi tí wọ́n ti gbé rí wọ́n ní àwọn ọmọ mi rí àwọn fún ìdúró, wọ́n ní ẹni tí wọ́n ń gba kámẹ́rà lọ́wọ́ rẹ̀ ni, ẹ lọ bí léèrè pé ọmọ tó sọ́jọ́ yẹn, ó lóun mọ̀ mí lóòótọ́, ṣùgbọ́n òun ò lè ṣe onídùúró fún mi. Wọn sọ pé kó mú ẹ kó ṣe kíní wa o. Ó lóun mọ̀ mí lóòótọ́ wípé mọ̀mọ́ gba kámẹ́rà, òun ò ní wàhálà pẹ̀lú mi, ṣùgbọ́n òun ò lè ṣe onídùúró fún mi láti pé kí wọ́n gbé kámẹ́rà fún mi. Ọjọ́ ló sì ti lọ yìí, ọwọ́ àkùnbí ti gbé rí kámẹ́rà àti ẹni tó ṣe onídùúró fún mi. Ènìyàn nìyẹn o. Kó ṣe onídùúró lásán, kì í ṣe pé yóò sanwó, wípé sọmọ mi lásán ni wọ́n kàn nídìí. Ṣé mo ọmọ wípé mo jẹ́ nìkan tí wọ́n lè fọkàn tán, tí wọ́n lè ṣe, wọ́n lè gbé kámẹ́rà fún mi? Ọwọ́ kan tí wọ́n ń bèrè lọ́wọ́ rẹ̀ náà ni o. Ó lóun mọ̀ mi, ṣùgbọ́n òun ò lè ṣe onídùúró wípé kó wọ́n dáhùn sí pé ó yẹ kí wọ́n gbé kámẹ́rà fún, kó wọ́n gbé kámẹ́rà fún mi. Wọ́n náà wò. Ṣùgbọ́n ẹnìkan ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, ògo tó ju gbogbo ògo lọ, ògo tí ò ṣe é ròyìn, ó bọ́ sílẹ̀ sí ọ̀run, ó wá sínú ayé. Ó fira rẹ̀ ṣẹ̀sín, ó fira rẹ̀ ṣẹlẹ́yà, ó fira rẹ̀ jìyà, ó fira ó jẹ́ kí iyè rẹ̀ kó ṣí. Gbogbo ẹ̀gbin pátápátá ló gbà mọ́ra, mọ́ parọ́ mọ́. Ó ń wá àwọn èèyàn sàn pé ó ń gba àwọn èèyàn là, ó ń tó àwọn èèyàn lẹ̀. Síbẹ̀síbẹ̀ náà wọ́n tún fẹ̀sùn kàn wípé tí ó ṣe ọ̀dà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ṣe kíni, ó sẹnu fẹ́mú, bẹ́ni tí ò lè sọ̀rọ̀, bẹ́ni tí ò lágbára, bẹ́ni tí ò ní òye, bẹ́ni tí ò ní làákàyè kankan pàápàá, títí dórí igi àgbélébù. Nítorí pé kíni, kí èmi àti ẹ kó lè rí gbàlà, ká lè bọ́ lọ́wọ́ ègún àti èpè àti májẹ̀mú ayérayé, ká lè bọ́ lọ́wọ́ ìmúnisìn Sátánì àti àrékérekè. Ìfẹ́ tó tóbi tó yìí ló ní sí wa tó fi ṣe lé. Kí ló dé tí wọ́n máa fi ń kọ̀ láti gba ìfẹ́ láyè láti jọba nínú ayé rẹ̀? Ó ti ya wèrè. Yàtọ̀ sí pé ọjọ́ ọmọ àlè fún Ọlọ́run, tó bá fàyè gba ìfẹ́ láti jọba nínú ayé rẹ̀, gbọ́ mi, ó ti ya wèrè. So máa ń kọ̀ fàyè gba ìfẹ́ láti jọba náà, ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo tí í ṣe ìfẹ́ tán. Ó sì rí wípé kí ni, Ọlọ́run yìí dára. Ó gbọ́ ni, ó ní tọ̀wọ̀, ó sì rí pé rere ni Olúwa. Gba ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ òtítọ́ láyè sínú ayé rẹ. Ọlọ́run ní ìfẹ́, gba láyè láti jọba nínú ayé, láti mọ ṣàkóso ayé rẹ. Ó sì rí wípé kí ni, dídára lọ́lọ́run. Ọgbọ́n tó wí ni, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o, ó dára púpọ̀, kò láfiwé o, ó dára o, Ọlọ́run mi dára o. Gba ìfẹ́ láyè sínú ayé rẹ, ó sì rí pé Ọlọ́run dára. Ó rí pé gbogbo ìbùkún tó ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ yìí, ọmọ kórè rẹ̀ láì ṣe wàhálà àti ìdààmú kankan. 2024, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ọmọ kórè ayọ̀ ìtókùn fún ògo, ìbùkún àti ìgbéga àti ìṣe rere Ọlọ́run láti kúrò láti orí tẹ̀mí mọ́ wa tẹ́nikẹ́ni oníbọ̀dún. Ire pípé, ẹ̀bùn pípé àti ẹ̀bùn tí ó kò lábàwọ́n tí ò ní kí òun lè parọ́ rẹ̀ látòkè wá. Ó rí i pé òun ní ọmọ tọ̀ lọ́wọ́ nígbà gbogbo, ìtó jẹ́ pé ìwọ gangan fúnra rẹ, ẹ̀rí rere rẹ lójoojúmọ́ yóò mọ̀ pọ̀ sí, yóò sì mọ̀ ga sí ni. Lórúkọ Jésù Kristi, agbára àti lè gba ìfẹ́ Ọlọ́run láyè sínú ayé rẹ ní pípé láti mọ ìjọba tí ayé nípẹ̀kun, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún èmi àti ẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Fún ìfẹ́ láti ọ̀fẹ́ mi tó tún fi fi àṣírí ìjìnlẹ̀ ìfẹ́ hàn mí, ìdí tó fi ṣe pàtàkì láti mọ ní ìfẹ́, láti gba ìfẹ́ láti jọba ní ayé mi, láti mọ gba ìbùkún àti ọ̀run wá nípa Ẹ̀mí Mímọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ìfẹ́ láti òfin fẹ́ mi, èyí tó tún fi hàn mí pé kí n tó jẹ́ kó yé mi dájú pé ìdí pàtàkì tí mo gbọ́dọ̀ gba ìfẹ́ láàyè láti mọ jọba nínú ayé mi, ìyẹn ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, àyè láti mọ dálábùkún fún láti orí tẹ̀mí máa nípasẹ̀ tí láti inú ẹ̀mí. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ ayérayé. Bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, ológo dídán ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, àìjìnlẹ̀ fẹ́ ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Èmi àní èmi mọ́ bẹ̀rù, mo dúpẹ́ o, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún ìfẹ́ tí ọ̀dẹ́gbẹ́ tí ò lójú wọn ni, èyí tí wọ́n fi ń bá mi ṣe, èyí tí wọ́n fi ń bá mi ń gbọ́, tó fi bá mi lò nígbà gbogbo, láti mọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ sí mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ jẹ́ kí n mọ̀ àní ìfẹ́ láti wọ̀ ní sinmi, àní láti ìpìlẹ̀ṣẹ̀ ayé wa, èyí tó fi yàn mí lẹ́ni tí ọkàn rẹ fẹ́ ó Bàbá, láti lè mọ pọ̀ ní ìbùkún àti nípa agbára rẹ. Ògo ní forúkọ rẹ Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní ẹni tí ó ti fi gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi. Dúpẹ́ lẹ́ẹ̀kan sí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ fún gbogbo ìbùkún ọ̀run tó ti fi bùkún mi nípasẹ̀ tẹ̀mí, nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi. Mo sọ wípé o ṣé. Ìfẹ́ ńlá leléyìí o. Olúwa, ìfẹ́ yìí kò sí bó ni mo ti fẹ́ ròyìn ìfẹ́ yìí, èmi ò mọ̀. So ìdí mo sọ wípé ohun tí mo ní sọ náà ni wípé o ṣé Bàbá, gbọ́ pé àti èmi fún ìfẹ́ ńlá tó fi bùkún mi nípasẹ̀ tẹ̀mí, nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ọpẹ́ àti orúkọ padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi ni ìjẹ́ pé ìwọ fi bùkún mi ní gbogbo ìbùkún ọ̀run ní ti nípasẹ̀ ti ẹ̀mí, àì nípa fífi ọmọ rẹ bíbí kan ṣoṣo sílẹ̀, àì láti ṣe ìrúbọ àti ìgbàlà aráyé, èyí tí wọ́n fi gba ayé mi là. Ògo ní forúkọ rẹ Ọlọ́run, mo sọ wípé o ṣé o. Ayédà, mo sọ wípé o ṣé o. Àní fún gbogbo ìfẹ́ àti ọ̀rọ̀ ìbùkún ni èyí tí wọ́n fi fẹ́ mi ni, àti wọ́n ti bùkún mi, èyí tí wọ́n fi bùkún mi nípa ìfẹ́ òtítọ́ àti òdodo ni, àì nípa agbára àṣẹṣe nínú Jésù Kristi. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà gbogbo orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé, ìwọ Ọlọ́run aláṣepé, fún àṣepé tí wọ́n ṣe láyé mi nígbà gbogbo, àì nípa bí bùkún mi láti orí tẹ̀mí mọ́ wa, nípa fífi ìfẹ́ tó ga tó tóbi tó tóbi tó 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 lẹ́gbẹ́ tó lójúmọ́ tó fi ń bùkún mi ní ojoojúmọ́. O ṣé Ọlọ́run ayérayé, èyí ní fún orúkọ rẹ, ògo ní fún orúkọ rẹ Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tó fi ń ra ayé mi padà ní ojoojúmọ́, láti mọ mú kí ayé mi kó lè mọ gba agbára ọ̀tun, ìmísí ọ̀tun, òye ọ̀tun, ìmọ̀ ọ̀tun, láti mọ gbòòrò nínú ìbùkún rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn orúkọ, mo sọ wípé o ṣé. Èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye ni, èyí tí wọ́n fi ń ra ayé mi padà ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, láti mọ pọ̀ ní ipa àti agbára rẹ, láti mọ pọ̀ ní ọgbọ́n àti màtúrò rẹ, àì láti mọ gbòòrò nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ọlá rẹ. Bàbá ọmọ ṣe, ọmọ ọmọ ṣe, Ẹ̀mí Mímọ́ ọmọ ṣe, atóbi jùlọ, mo sọ wípé ògo ní forúkọ rẹ. Ẹlẹ́rù ni mo sọ wípé ògo ní forúkọ rẹ. Èmi àní ìmọ̀ bẹ́ẹ̀, mo sọ wípé ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo, àní ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àtògo forúkọ rẹ. Èyí fún ọ̀rọ̀ iyebíye ni, èyí tí wọ́n fi mú ayé mi pọ̀ ní ìbùkún ọlá àti ìwà àti ìgbéga nígbà gbogbo lójoojúmọ́, èyí tí wọ́n fi ṣe mo ti tèmi ní àṣepé, èyí tí wọ́n mú pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti àṣẹ rẹ ní òrèlóòrè. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, o ṣé Ọlọ́run atóbi jùlọ. Nígbà gbogbo lèmi ò mọ yìn ọ́, àìlèmí ò mọ gbórúkọ rẹ ga, èmi ò mọ fògo àti iná fún Ọlọ́run aláyé, nítorí pé ìfẹ́ rẹ sí mi kò lẹ́gbẹ́ kò lójúmọ́. Ògo ní forúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú o, Ọlọ́run ọ̀fẹ́, àánú ni mo béèrè fún. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún bàbá, ó yá fi bá mi ṣe. Àánú àti oore ọ̀fẹ́ rẹ lórúkọ Jésù Kristi, ó yá fi bá mi lò. Bàbá, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá àti ìdílé ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, Ọlọ́run òtítọ́, ní orúkọ Jésù Kristi, mo béèrè fún àánú ní orúkọ Jésù, àánú bá mi ṣe. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ o. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àdárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí jẹ́, bàbá sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá sọ mi di mímọ́. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ọlá rẹ, àánú ọlá rẹ àtagbára rẹ, ọba dáríjì mi sẹ́, ó yá sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù Kristi kó pa gbogbo wọn rẹ́ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. O kí ni gbogbo tó wà ní ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè tó jẹ́ ohun búburú àti gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá kankan tó tún lè wà lára ayé mi àbí láyé mi, ó yá fi ẹ̀jẹ̀ Jésù fà á tutù gbogbo ní ayé mi. Mo tún gbọdọ̀ ráyè lágbára nípa kankan ní ayé mi mọ́sẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Olúwa, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, kí n máa jẹ́ kí n máa rí ìdáláre, kí n máa dé ojú rere, kí n sì máa rí rẹ̀ fásitì ọ̀nà rẹ̀. Àní ìdálẹ́bi kankan má sì sí fún mi. Gbogbo ẹnikẹ́ni tó bá wá dìde láti dá mi lẹ́bi, ó yá kó bẹ̀rẹ̀ sí ru ìdájọ́ tirẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè o. Àìrí ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́ o, ó yá fi sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ kákọsílẹ̀ tá a kọ nípa mi ní ibi, ní búburú, ní àdára, èyí ó kò kọjá, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ sọ̀rọ̀ yá pa gbogbo ẹ̀ rẹ́, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ sọ̀rọ̀ yá pa gbogbo ẹ̀ rẹ́, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yá pa gbogbo ẹ̀ rẹ́, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yá pa gbogbo ẹ̀ rẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì yá pa gbogbo ẹ̀ rẹ́ pátápátá láì kó ohun kan. Àìní Ọlọ́run ayérayé o, nínú oore ọ̀fẹ́ àtàánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo ohun tí ò fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi, àní gbogbo tí ń ṣiṣẹ́ ìdájọ́ kọ̀ọ̀kan nínú ayé mi, ó yá kó di ìfàtútù gbogbo sí gbogbo, ó yá àní kó sì kó láyé bàbá, ó yá kó àjíjí jó ran. Àní ọ̀kọ̀ọ̀kan ní o tún gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan ní o tún gbọdọ̀ nípa kan lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ayérayé, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀kan sí mo tẹnu mọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Bàbá, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní igun mẹ́rẹ̀ẹ̀rin, ibikíbi tẹ́sẹ̀ mi lè dé láyé, ó yá àyíké mi máa jẹ́ ìdáláre, ó yá kí n mọ rí ìdáláre, àyíké mọ rí ìdáláre, àyíké mọ rójú lórí ọ̀fẹ́ àtàánú rẹ̀ gbà, àní ìdáláre àti ojú rẹ̀ àti orí ìbàjẹ́ kí n mọ ìgbà nígbà gbogbo. Ó gbogbo ẹnikẹ́ni tó bá dìde fún sí mi, àní ní ìdájọ́ àbí láti mọ fi ní sùn, àní kó mọ orú ìdájọ́ tirẹ̀, àní kó mọ orú ìdájọ́ tirẹ̀. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, náà fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Àní níbi gbogbo, nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àní kí mọ rí ìdáláre gbà, àní kí mọ rí òdò fàtúntò àti ìyọ́nú rẹ̀ gbà, àní ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó bá dìde láti mọ fi mí sùn, láti mọ dá mi lẹ́bi, láti mọ dá mi lẹ́bi, Olúwa, àní kó mọ orú ìdájọ́ tirẹ̀ sẹ́, àní kó mọ orú ìdájọ́ tirẹ̀, àní kó túbọ̀ fúnra ṣe rẹ̀. Bàbá, ó yá àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀, yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, tí gbogbo agbára tó fi di Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ̀ tayọ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní ìmísí rẹ̀ ní ọ̀tun lójoojúmọ́, láti mọ dúró nínú ìfẹ́ èyí tí wọ́n fi yàn mí, tó fi pè mí, tó fi ṣe mí ní tìrẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti òkè wá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti òkè wá gbé wọ̀ mí lódìdí. Èmi àní ìmọ̀ bẹ̀rù, ọ̀yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ ní ọ̀tun lójoojúmọ́, èyí tí mo fi mọ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti agbára lójoojúmọ́, àìní láti mọ dúró nínú ìfẹ́ ni, ìfẹ́ òtítọ́ èyí tí wọ́n fi pè mí, tó fi yàn mí, àìní tìrẹ láti inú ìbùkún ọlá rẹ wá, àní nínú Kristi Jésù ni. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ o. Àti ìṣe kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ẹ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ. Àìláti mọ pọ̀ ní ọ̀tún ní ọ̀tún ní rere, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti mísí àti agbára rẹ. Àìláti mọ dúró nínú ìfẹ́ yẹn èyí tí wọ́n fi pè mí, tó fi yàn mí, tó fi ṣe mí ní tìrẹ pátápátá. Àìláti pìlẹ̀ sí ayé wa ṣáájú ìpìlẹ̀ sí ayé wa. Bàbá, kún mi fún ẹ̀mí mọ́ rẹ, ńlá kún fún agbára rẹ, ńlá kún fún ẹ̀mí mọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ gba ìfẹ́ òtítọ́ láàyè láti mọ jọba nínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ní pápá jùlọ kí ògo òyìn lè mọ jẹ́ tìrẹ pátápátá ju bó ṣe jẹ́ tìrẹ lọ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run ìfẹ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ó yá gbé wọ̀ mí lódìdí. Àìní mo fẹ́ mọ kọ̀, kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìní ti pa ti kúkú, bàbá, kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Yá kó mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti mọ mú mi pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtàṣe rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ìmọ̀ mọ̀ pọ̀ sí ní ọ̀tún ní ọ̀tún ní rere, ní ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àtagbára àti àṣẹ rẹ̀. Àìní láti mọ gba ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo rẹ̀ láàyè àìní nínú ayé mi, láti mọ jọba, láti mọ ṣàkóso gbogbo nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mọ́ tẹnu mọ́ o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtagbára àti àṣẹ rẹ̀. Àyè láti mọ gba ìfẹ́ òtítọ́ fẹ́ lòdì láyé nínú ayé mi ṣe, àyè láti mọ jọba lọ, àyè láti mọ gbòòrò ṣe, àyè láti mọ gbilẹ̀ sí gbàgbọ́ láyé nínú ìjọba rẹ̀ nínú ayé mi, àyè nígbà gbọdọ̀ gbogbo ní gbogbo àti títí dé òpin ni àti dé ìjọba ọ̀run. Akún fún ẹ̀mí àtagbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Wọ́n gbàdúrà yẹn dáadáa. Tí ìfẹ́ òtítọ́ yẹn bá jọba ní ayé rẹ ní gbogbo ọjọ́ ayé rẹ, ó rí wípé gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ ìbùkún, gbogbo tí ń jẹ́ ayọ̀, gbogbo tí ń jẹ́ ìgbéga, òun yóò mọ jẹ́ ìpín rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo. Ọgbọ́n tí ìwé mímọ́ sọ nínú ìwé orin Dáfídì, ó ní ìhó ayọ̀ láàmú gbọ́ nínú àgọ́ àwọn olódodo. Kò sọ pé ní ọjọ́ kan, kò sọ pé ní ọ̀sẹ̀ kan, yẹn pé nígbà gbogbo. Nígbà tó bá kún fún lẹ́ẹ̀mí àtàgbára Ọlọ́run alààyè, ó rí i pé ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo yẹn yóò mọ ìjọba nínú ayé rẹ. Ohun tí ó sì nídìí kò sí, ohun tí ó mú kí ìjọba yẹn kó wó kò sí. So káwọ́ méjèèjì sókè, fi ìtara gbàdúrà yẹn. Ayé rẹ, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ, èyí tí ìfẹ́ òtítọ́ àti òdodo rẹ ni yóò fi mọ ìjọba nínú ayé mi, tí òun kó ohun kan kò fi lè wó, kò fi lè ṣí ìdànù kò nínú ayé mi láti mọ ìjọba lọ títí ayé ànípẹ̀kun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ayérayé o, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún Ọlọ́run ọ̀gá ògo, ya gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún èmi àlè mọ́ bẹ̀rù ayé orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Èyí tó yẹ pé ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo rẹ yẹn àní tí ìjọba inú ayé mi ó sì mọ ìjọba lọ títí ayé ànípẹ̀kun, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtàṣe àtagbára rẹ láti mọ mú kí ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo rẹ ní àní kó tó mọ ìjọba, kó tó mọ gbẹ̀rẹ̀ ayé mi. Ìjẹ́ pé kì yóò sí ohunkóhun kan àbẹ́nikẹ́ni kan èyí tí ó lè sí ìpò ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo nínú ayé mi, àbí tí ó lè wó ìjọba ìfẹ́ òtítọ́ àti òdodo ayé mi láíláí. Bàbá, ẹ̀yà kún fún ẹ̀mí àtagbára rẹ. Èyí náà ẹ̀mí àtagbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí àtagbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí àtagbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ́sọ ọgbọ́n, ìmọ̀ àti àtìmíṣe rẹ láti mú kí ìjọba ìfẹ́ òtítọ́ àti òdodo rẹ nínú ayé mi ni àdìgbò tó mọ̀ gbòòrò ṣe, àdìgbò tó mọ̀ gbilẹ̀ ṣe, kó tó mọ̀ tayọ sí lójoojúmọ́ nígbà gbogbo lójoojúmọ́ ẹ̀mí jẹ́ pé ohunkóhun ò ní ṣe àyè láti lè wó ìjọba yẹn àbí láti lè sí ìjọba yẹn kúrò nípò nínú ayé mi. Bàbá, kún fún ẹ̀mí àtagbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí àtagbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ, ìjọ yìí pé ìfẹ́ nípa ìfẹ́ òtítọ́ àti òdodo rẹ tó ń jọba nínú ayé mi, èmi ó tún mọ̀ pọ̀ sí ní àkọ́tún nínú rẹ nípa jíjẹ́ àpáta ìdìgbòlù ńlá. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mí á fọ́ tútù, èyíkéyìí tó má sì kọlù á lọ lùlù. Èyí tí mo fi máa jẹ́ iná àti ara jónirun láti mọ gbogbo tí ń ṣe ọ̀tá ìka àwọn ènìyàn àti gbogbo agbára wọn pápátá. Gbọ́ mi, Ọlọ́run ni àpáta. Ìjẹ́ pé ẹnikẹ́ni bá kọlù á fọ́ tútù, ẹnikẹ́ni tó bá sì kọlù á sì jòrun, á sì lọ lùlù. Ọlọ́run ni iná àti ara jónirun.
Ìjẹ́ pé kí ni ibikíbi tó bá bọ́ sí ọ̀gbọ́n ni ó ní náà ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Ó ní Ọlọ́run ní iná ajónirun, ó sì ní gbogbo títà bínú. So tí ìfẹ́ òtítọ́ òdodo bá jọba ní ọmọ pé òun náà ti di àpáta àgẹ́gẹ́ bí nínú Ọlọ́run nìyẹn, ó ti di iná ajónirun nínú Ọlọ́run nìyẹn. Okun tó kọ̀ kù ni wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti di ìdógún àbí yọlẹ́nu fún ayé rẹ̀, kọ́ mọ orun wọn run, kọ́ mọ tẹ̀ wọ́n pa, kọ́ mọ fọ́ wọn tútù, kọ́ mọ lọ̀ wọ́n lúlú lókù. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ìjẹ́ pé nípa ìfẹ́ rẹ, ìfẹ́ òtítọ́ nìyí rẹ tó ń jọba nínú ayé mi, èmi ó tún wá pọ̀ sí ní àkọ́tún agbára iná ẹ̀mí mímọ́ rẹ, àpáta ìdìgbò nínú rẹ, iná àjọyọ̀ nínú rẹ, láti mọ ọ̀run gbogbo tí ń ṣe ọ̀tá àwọn kàní ẹni gbogbo rẹ pátápátá. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run ayẹyẹ, agbéwọ̀ mi lódìdí. Àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú rẹ, èyí tí èmi dé pé nípa ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo rẹ yẹn àìtó ìjọba nínú ayé mi yẹn, àìní mi ó tún jẹ́ alágbára nínú rẹ nípa jíjẹ́ àpáta ìdìgbòlù nínú rẹ, èyí tí mo fi jẹ́ àpáta ìdìgbò ńlá nínú rẹ, ìjẹ́ pé kẹ́kẹ́ bá kọlu àfọ̀tún, èyí tí mo fi lè jẹ́ alágbára ní ọ̀tún àti wà lọ, àìní nípa jíjẹ́ iná àjò nínú rẹ, ìjẹ́ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ohun gbogbo tí jẹ́ ìka àwọn ẹni bí ẹni búburú, ọ̀tá ìṣòfò àti ẹni àti gbogbo agbára pátá, ìlọ̀lùlù àti àtẹ̀pá ni wọ́n mọ̀ jẹ́ ní àtẹ̀rẹsẹ̀ mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún wa, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún wa, gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nínú rẹ èmi ó tún jẹ́ àpáta ìdìgbòlù ńlá nínú rẹ, àìnípasẹ̀ ìfẹ́ òtítọ́ ìfẹ́ òdodo rẹ tó jọba nínú ayé mi ni, àìtó tó jọba tẹ́lẹ̀, èmi ó tún pọ̀ ní ipá àti agbára nínú rẹ, àìláti jẹ́ àpáta ìdìgbòlù nínú rẹ. Ìjẹ́ pé ìkẹ́ bá kọ̀ọ̀dọ̀ afọ́jú má sì kọ́ láti lọ lólo, ìjẹ́ pé ó tún lè jẹ́ iná àti àrá àjọlù nínú rẹ, àìjẹ́ pé gbogbo bí kí n tó wà àgbò ṣiṣẹ́ ìdásókun gbogbo àìjíjọ́ òun wọ́n mọ̀ jọ òun, wọ́n sì mọ̀ jẹ́ òun, wọ́n sì mọ̀ jẹ́ òun teru teru. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí. Ayé, kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Àtòbí kún fún ẹ̀mí àti agbára rẹ. Ẹlẹ́dàá, àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ibikíbi tí mo bá dé, gbogbo tí ń jẹ́ àwọn ẹni bí ẹni búburú ni wọ́n mọ, wọ́n tí wọ́n ti ń gbúrò mi, jìnnìjìnnì ọmọ bò wọ́n, ẹ̀rù ńlá yóò mọ̀ dé bá wọn, wọ́n mọ̀ dàbí òkú. Ìtí mo sọ ni wípé Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kí n di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ fún gbogbo àwọn ẹni bí àwọn ẹni ìkà. Tó bá ti di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún àwọn ẹni bí ẹni bí ìkà, gbogbo kíbi tó bá dé, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìkà, àwọn ẹni bí ẹni búburú yẹn, wọ́n mọ̀ dàbí òkú. Yẹn pé wọ́n sọ agbára wọn nù, àwọn gangan arò ní rọ̀ wọn, ò ní lè jókòó, wò ní lè dúró, wò ní lè ṣe kankan, wọ́n mọ̀ gbọ̀n káàkiri ni. Ẹlòmíì gan yóò ti dákú, nítorí pé ibikíbi tó bá wà, iná àti àrá àti àwọn ogun ọ̀run yóò mọ̀ wà níbẹ̀. So gbogbo wọn, wọn kì í rábẹ. Ẹlòmíì ò tẹ̀ sàkó mẹ́ pátápátá ni, ó kọ́ rẹ wò ní fẹ́ gbọ́ débi pé wọ́n sọ pé àwọn fẹ́ sọ pé àwọn dojúkọ. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó ṣe pé nínú rẹ màá di ẹ̀rù láti jìnnà tẹ́ pé gbogbo ibikíbi tí mo bá dé, gbogbo tá à ń pè ní àwọn ìka ẹni, àwọn ẹni ẹni búburú, àwọn oníṣẹ́ bí ni Sátánì àtàrí kérékéré, wọ́n mọ̀ dàbí òkú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nínú rẹ máa di ẹ̀rù náà àti jìnnìjìnnì náà tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé àní gbogbo bíkíbi tí mo bá jẹ́sẹ̀, àní bíkíbi ó kò kéré wa, gbogbo àwọn tá à ń pè ní ìka ẹ̀yìn, àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ni, àní gbogbo tá à ń pè ní Sátánì àti àríkèrè àti gbogbo àwọn ìjọba wọn ni àti àwọn àtàgbára wọn, àní wọ́n dàbí òkú, àní wọ́n dàbí ẹni tí ó ṣe é. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní ibikíbi ó kó iye wa, àní máa di ẹ̀rù náà àti jìnjìn náà, àní fún gbogbo àwọn ẹni bí, àní lọ́nà jíjìn ní tòsí ni wọ́n lè wà ní, àní gbogbo wọn, àní jìnnìjìnnì ọmọ bò wọn, àní ẹbí wọ́n dàbí òkú, àgbẹ̀ ohun tí yóò ṣe mọ́. Ọba, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí àtàgbára rẹ, àyà, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Lórúkọ yóò gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi yóò mọ gbárí ọ̀tun ọ̀tun. Èmi ó sì mọ gbé ohun rere ṣe nígbà gbogbo ní ọ̀tun ní ọ̀tun. Èmi ó sì mọ ṣàṣírí ohun rere ní ọ̀tun. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pè mí níbi gbogbo lọ́dọ̀ ẹnikẹ́ni yòówù kó wù kó lè wà. Àní wọ́n bẹ̀rẹ̀ sí dá padà fún, wọ́n bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àjùlọ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èmi àní mọ̀ bẹ́ẹ̀ ya kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Láti àkókò ọdún orúkọ Jésù Kristi. Ó yá, àní kí bẹ̀rẹ̀ sí gbọ́ ohun rere ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí. Àní ohun rere ayọ̀ kó jìnnà fún láti mọ gbé ṣe báyìí. Èrè rere gbogbo pátá, àní kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àṣírí ayọ̀ rere gbogbo kó bẹ̀rẹ̀ sí tí ọjọ́ tèmi báyìí. Àní orúkọ Jésù Kristi, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àní láti fi gbogbo wà, gbogbo ẹ̀tọ́ mi àti pè mí. Àní lọ́wọ́ ẹni pé Olúwa níbi yóò kó wa, àní kó bẹ̀rẹ̀ sí dá wọn padà fún mi báyìí. Àní kó bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Àní kó bẹ̀rẹ̀ dá wọn padà fún mi. Àní kó bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àìkí gbogbo tí ń ṣe ní ayé mi ẹ̀tọ́ mi àti pè mí, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi báyìí. Àìkí kó bẹ̀rẹ̀ sí kó wá tọ̀ mí padà. Àìkí kó bẹ̀rẹ̀ sí dá wọn padà fún mi. Àìkí bẹ̀rẹ̀ sí gbó ohun rere ṣe láì múni àkàndá yìí. Àìkí bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀ ohun rere pátápátá. Gbogbo rere pátá kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múni àkàndá yìí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lódìdí nípa iṣẹ́ àtàná. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjọ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ó máa pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìnító, ní àìníṣẹ́kù, ní àìní àkúnwọ́dà sílẹ̀. Ìkórè ayọ̀ tó kún fún ìbùkún rẹ̀ láti òkè wá, láti orí ìtẹ́ mímọ́ wá. Ìkórè ayọ̀ tó kún fún ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti òkè, láti orí ìtẹ́ mímọ́ wá. Ìkórè ayọ̀ tó kún fún gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ rere tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sí láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn ó sì mọ̀ gba ìyípadà, ìtúsílẹ̀ kúrò ní gbogbo tí ń ṣe ìdààmú àti wàhálà àti ogun, ògo yóò sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ọ̀gá ògo, gbé wọ̀ mí lódìdí. Àjùlọ èmi ní èmi náà sì bẹ̀rẹ̀, akọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ní ọ̀tún, ní ọ̀tún, ọ̀yà pọ̀ kí wọ́n mọ̀ pọ̀, kí mọ̀ pọ̀ sí ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ. Ọ̀yà àti mọ̀ kórè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi ó kó òkèlè wa. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga àti àṣeyọrí rẹ, ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti orí ìtẹ́ mímọ́ wá. Ìkórè ayọ̀ tó kún fún gbogbo àṣeyọrí ayọ̀ rere ní àìní tó dá ìṣẹ́kọ̀ọ́ ní àìní ọkàn wọn ọ̀dà sílẹ̀, tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé àyè kò ní sí láti gbà, débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn ó sì mọ gbà yípadà rere, ayé wọn ó sì mọ bọ́ lórí gbogbo tí ń jẹ́ ogun àti ègún àti èpè, ẹ̀yípadà yóò sì mọ dé bá ayé wọn, gbogbo ògo àti yóò sì mọ jẹ́ tiwọn Ọlọ́run alààyè. Bàbá, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí àtagbára rẹ̀, àjọ kún fún ẹ̀mí àtagbára rẹ̀, ní ọgbọ́n ìmọ̀ ẹ̀ láti máa mú mi pọ̀ sí amúmi tayọ, láti mọ kórè ayọ̀, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ìbùkún ọ láti máa tó gbọ́ àti gbígbà rẹ̀, èyí tó kún fún ìyẹ̀ṣepẹ́ ẹ̀bùn rere, èyí tó kún fún ẹ̀bùn mímọ́ gbogbo, èyí tó kún fún ẹ̀bùn ayọ̀ láti orí ìtẹ́ mímọ́ wá, ní àní tó dáa iṣẹ́ ọkùnrin ẹni ọkàn sẹ̀ tó bẹ́ẹ̀ tí kò sẹ́ láti gbà, ọ̀yà kún fún ẹ̀mí àtagbára láti mọ kórè ayọ̀, ìdá ẹ̀mí àtagbára láti mọ kórè ayọ̀ gbé wọ̀ mí lódìdí, ìdá ẹ̀mí àti agbára rẹ̀ sẹ̀, ọgbọ́n ìmọ̀ àti láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ọ̀yà gbé wọ̀ mí lódìdí, àìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtẹ́ pé kò ní sẹ́ tó bẹ́ẹ̀ tí ò sẹ́ láti gbà, ìkórè ayọ̀ tó kún fún ìbùkún àlọ́ àti ìgbéga àti ìbùkún àti ohun rere gbogbo pátá, ògo àti ẹ̀bùn rere látòkè wá àti ìbùkún látòkè wá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀sẹ̀ kejì 2024 là ń lò lọ yìí. Rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Rán àṣẹ àti kíni agbára ọ̀rọ̀ rẹ jáde. Ohun gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, kí wọ́n bẹ̀ sí kóra wọn jọ wá sọ́dọ̀ mi láti mọ bùkún mi, láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti sọ mí di gbígbòòrò fún mi, láti sọ mí di ògo àgbáyé pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ayérayé Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run ọ̀rọ̀, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Bàbá, ní orúkọ Jésù, yà rán jáde. Ọ̀sẹ̀ kejì 2024 là ń lò lọ yìí o. Bàbá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde sẹ́. Ayé, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Ohun gbogbo tí wọ́n lọ́rọ̀ dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ wọ́n lọ́rọ̀ àyè pátápátá, àní láti bí gbogbo olùkúrẹ́ ẹ̀gbẹ́ ayé, àkọ́ bẹ̀ sí kó àwọn tó wá sí ọ̀dọ̀ mi, àní kọ́ bẹ̀ sí kó àwọn wá sí ọ̀dọ̀ mi ní ọ̀wọ̀ọ̀wọ́, àní láti máa ṣe mí lóore, láti máa ràn mí lọ́wọ́, àní láti máa gbé mi ró, àní láti máa gbé mi ga, láti sọ mí di ògo àgbáyé pátápátá, láti sọ mí di alábùkún fún jùlọ, àní nínú rẹ, nínú láti wà tìrẹ fún ògo àti ìlógo rẹ. Bàbá, ní orúkọ Jésù, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Ní orúkọ Jésù, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Ohun gbogbo pátápátá tí wọ́n Ọlọ́run ara yìí dá, ohun gbogbo pátá tí ṣiṣẹ́ wọ́n Ọlọ́run ara yìí pátápátá, àìlá ẹ̀kọ́ ẹyọ kan, gbogbo kọ́ bẹ̀ sí kọ́ àwọn wá sọ́dọ̀ tèmi, àìkọ́ bẹ̀ kọ́ wá sọ́dọ̀ mi, àì láti máa ràn mí lọ́wọ́, àì láti máa ṣe mí lóore, àì láti máa gbé mi ró, àì láti máa gbé mi ga, láti máa mú àmúmú rẹ gbogbo wá sí mú ṣe, láti máa mú ṣàṣọra rẹ gbogbo, láti ṣe, láti mú ògo mi búyọ pátápátá, àì láti sọ mí di ògo àgbáyé, àní fún ògo àti ìlógo rẹ ni o, àní kì í ṣe fún èdè. Bàbá, ẹ̀yà kó sọ rán àṣẹ àtàgbára rẹ jáde ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé bí ìwọ kò bá kọ́ ilé náà, ẹni tí kọ́kọ́ ń ṣiṣẹ́ lásán ni. Ọlọ́run, bí ìwọ kò bá bùkún mi, tó bá gbé mi ga, asán ni gbogbo wàhálà àti làálàá àti kìràkìtà mi lọ́sàn àti lóru. Kó má bàa jí kí gbogbo kìràkìtà mi àti làálàá mi lọ́sàn àti lóru kó má bàa já sásán ni mo ṣe ké o ní orúkọ Jésù láti orí tẹ̀mí mọ̀ rẹ wá. Bàbá, ya rántí àwọn ọ̀rọ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ, bẹ̀rẹ̀ sí bùkún mi láti òkè wá. Ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti orí ìtẹ́ mímọ́ wá, ó yá, bẹ̀rẹ̀ sí rọ̀ lé mi lórí. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ìgbéga, gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere, ògo, ìbùkún àti ìgbéga mi, ó yá, ṣí wọn sílẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ àti kọ́ wípé kíni, bí ìwọ kò bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ kàn ṣiṣẹ́ lásán ni. Ó bàbá, bí ìwọ kò bá rán mi lọ, tó bá bùkún mi, tó bá gbé mi ga, gbogbo kìrìàkìtà mi lọ́sàn àti lóru, gbogbo làálàá mi lọ́sàn àti lóru, asán ni. Ìdí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, kí gbogbo wàhálà àti kìrìàkìtà mi lọ́sàn kó má sì já sásán. Ó yá, dìde fún ìrànlọ́wọ́ mi láti ọ̀run, láti orí ìtẹ́ mímọ́ rẹ wá. Ó yá, nínú òtítọ́ àti òdodo, nínú ìfẹ́ rẹ tó ga tó tóbi tó lè gbé tó lójú wọn, ó yá, bẹ̀rẹ̀ sí bùkún ayé mi. Olúwa, gbogbo tí ṣe fèrèsé ọ̀run ìbùkún, gbogbo tí ṣe ilẹ̀kùn ìbùkún, àní ní orúkọ Jésù Kristi, ó yá, ṣe fún wọn bí sílẹ̀ fún báyìí. Ètò pé ìwọ nìkan ló lè ṣe, èyí tẹ́nikẹ́ni ò sì ní ti padà. Olúwa, ṣí gbogbo wọn sílẹ̀ fún báyìí. Ó yá, gbogbo ẹ̀bùn rere, gbogbo ẹ̀bùn pípé láti ọ̀run wá, gbogbo ìbùkún ayọ̀, àní láti orí ìtẹ́ mímọ́ wá, àní nípa ẹ̀mí mímọ́ ni, Olúwa, ó yá, bẹ̀rẹ̀ sí lọ́wọ́ ni wọn lórí ẹ̀. Ó yá, kó bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́ báyìí. Àní gbogbo ọ̀run ìṣeré ògo àti ìbùkún àti ìgbéga, gbogbo ilẹ̀kùn ìṣeré ìbùkún àgọ́ àti ìgbéga, ó yá, ṣí wọn sílẹ̀ fún mi báyìí. Àní ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti orí ìtẹ́ mímọ́ wá, àní gbogbo ìbùkún láti orí ìtẹ́ mímọ́ wá, ó yá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ sí ẹ̀. Nítorí pé ìwọ nìkan ló lè ṣe, kò sí ẹnìkankan tó lè ṣe. Èyí tí wọ́n bá ṣí àwọn ẹ̀kún wọ̀nyí, tó ṣí àwọn ọ̀run wọ̀nyí, ẹni tí ó ti kò ṣì mọ́ ni mo ṣe pé o Olúwa, ó yá, bá mi ṣe. Ìtọ́jú wọ̀ bá ṣe, asán gbogbo wàhálà àti ìdààmú àti lára mi. Olúwa, jẹ́rìí agbára rẹ, fẹ́ẹ̀ tí tóbi agbára rẹ hàn, nítorí ògo àti ìlógo rẹ ní rántí pé ìyìn rẹ dúró lórí lẹ́nu mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ó yá, ìrìn àjò 2024 yìí, jẹ́ kó pè mí ní ọ̀nà àmọye gbà ju ti àwọn ọdún tó ti kọjá lọ, kí gbogbo àwọn tí wọ́n bá rí mi, kí a kò lè ṣe wọ́n wípé ṣé Ọlọ́run ló ṣe lóore tó tó yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, 2024 yìí, bàbá, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ó yá, jẹ́ kó pè mí àìlọ́pọ̀lọpọ̀ ní ìlọ́pọ̀ àmọye gbà ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ, kí gbogbo ayé àìní kí wọ́n lè rí mi, àìní kí wọ́n kí a kò lè ṣe wọ́n pé ṣé Ọlọ́run ló sì ṣe lóore tó tó yìí, ṣé pé Ọlọ́run sì dára tó nìyẹn. Olúwa, onípagbára rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní 2024 yìí, ní gbogbo ọ̀nà, Olúwa, jẹ́ kó pè mí lọ́pọ̀lọpọ̀, àìjẹ́ kó ṣe mí lọ́pọ̀, jẹ́ kó gbé mi lọ́pọ̀lọpọ̀, àní ní ìlọ́pọ̀ àmọye lọ́nà igba àmọye gbà ní ju àwọn tó ti kọjá lọ ní orúkọ Jésù Kristi. Bàbá, fi agbára àti àjùlọ rẹ ṣe àánú láyé mi, fi gbogbo agbára tó fi jẹ́ lọ dà mí láre nínú 2024 yìí. 24 yà kó gbè mí ní gbogbo ọ̀nà, àti 2024 yìí kó gbè mí ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tí a ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti Síónì wá, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́, kò sírọ́ nínú ìwé mímọ́. Bíbélì Ọlọ́run, kò sírọ́ kankan níbẹ̀. A kọ wípé èmi ó ràn lọ́wọ́ láti ibi mímọ́, èmi ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Ẹ̀yin wo ni Ọlọ́run ti ṣètò sílẹ̀ láti ibi mímọ́ láti Síónì wá láti jẹ́ ìrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi, láti jẹ́ agbátẹrù fún mi, kí èmi kí lè mọ̀ fọ̀ nínú ògo, kí gbogbo tí ṣe rere mi kó lè wá sí ìmúṣẹ? Ibikíbi yòówù kó tẹ́ bá wà, ohun tí ń dín lọ́wọ́, ilẹ̀ lanu gbé wọn mi. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jísà mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹ̀yin wo ni ẹ̀yin tí a ti gbé kalẹ̀ láti orí tẹ̀mí mọ́ wa? Nítorí pé ọ̀rọ̀ ìwé mímọ́ Bíbélì ni, kì í ṣe òṣìrọ́ kankan níbẹ̀, òtítọ́ àti òdodo ni. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní láti ibi mímọ́ wá lọ́lọ́ sọ pé òun ti rán gbé ìrànlọ́wọ́ ti fún mi, láti Síónì wá lòun ti tì mí lẹ́yìn. Ẹ̀yin wo lẹ́yìn náà, àní tí a ti rán àní láti ibi mímọ́ wá láti ọwọ́ Ọlọ́run alààyè wá, àní láti tì mí lẹ́yìn láti Síónì wá? Ẹ̀yin lọ́wọ́lọ́wọ́ báyìí, kí lóhun tó ń di lọ́wọ́ tẹ̀bí tí kàn mí lára? Ilẹ̀ lanu ó gbé wọn mì ní orúkọ Jésù Kristi. Ó yá, ilẹ̀ lanu ó gbé wọn mì ní orúkọ Jésù Kristi. Ó yá, ní orúkọ Jésù, mo rán àṣẹ jáde. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi. Àní láti sọ mí di ògo tó ń tàn, àní tó buyọ tó ga, láti mú gbogbo ọ̀ràn rere má sì mú ṣẹṣẹ, àní láti mú mi tayọ, láti mú mi ṣàṣeyọrí ìhun rere, àní sọ mí di ogun ńlá tó lágbára gígan lọ́pọ̀lọpọ̀, èyí tẹ́nikẹ́ni lójú kọjá bí kò wọ́n borí ẹ̀ ó, láti mú kí gbogbo ògo àti tó máa jẹ́ tó lọ́dún tó jẹ́ Ọlọ́run lọ. Ó ní orúkọ Jésù Kristi. Ibo lẹ wà, ta ni yín? Ọ̀yà, látàkọ́kọ́ ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jísà mi fún mi. Nítorí pé gbogbo tó lè jẹ́ ìdíwọ́ àdínà fún yín, àní láti mọ́ mú kẹ́ ìjísà mi fún mi sẹ́, ilẹ̀ lanu ó gbé wọn mì, ilẹ̀ lanu ó gbé wọn mì ní orúkọ Jésù. Ọ̀yà, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi. Àní torí ògo àti rẹ̀, bẹ̀rẹ̀ kàn mí láti mọ jísà mi fún mi. Nítorí ọ̀rọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni, àní láti ibi mímọ́ láti Síónì wá, àní láti gbé yín sílẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ni orúkọ ìpadà, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jísà mi fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìkà, ọ̀tá, ayọlẹ́nu ní àfògùnjà ní ayé mi, ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n tó bá sáà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni ọmọ ṣe yọ mi lẹ́nu mọ́, àti wípé kí ni ogun kò ní dìde lẹ́ẹ̀kejì 2024 yìí. Tẹ bá tẹ ẹ̀yin wo wá ní íńtánẹ̀tì, ẹ̀yin tẹ́tùpẹ́ tó fẹ́ gbé ogun mi dìde láti fi 2024 ṣòfò mọ́ mi lọ́wọ́, èmi fẹ́ mọ ẹni tẹ́ ń ṣe. Ó gẹ́gẹ́ bí Hámánì ṣe run dànù nípa ìmọ̀ rẹ̀ ibi sí Mọ́dékáì àti àwọn ènìyàn rẹ̀, ọ̀yá, gbogbo yín pátá àti agbára yín, ẹ run dànù láì sí àánú àti oore ọ̀fẹ́ kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó gbọ́ sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé o. Tani ẹ̀yin èyí tẹ́ pẹ́ ní ọ̀tá, ìkà, ẹni bí ní búburú ni, ayélujára agbẹni lẹ́nu tí ó ní tẹ́ pẹ́ ní olùdíwọ́ àbúrò látakò rere, àyè tẹ́ tó kóra yín jọ pọ̀ láti mọ yọmi, láti mọ ní, láti mọ fogun jà mí. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni ogun kì yóò di lẹ́ẹ̀kejì, àti wípé kíni ẹnikẹ́ni ọmọ sì yọmi lẹ́nu mọ́, àyè tó pè mí ràpá Kristi káàkiri lára mi. Ohun tó pàtàkì ti fìdí rẹ̀ múlẹ̀ pé ogun jíjà yé mi pa níṣẹ́. Ẹ̀yin wo lẹ́yà sọ pé tó fẹ́ dìde ogun lẹ́ẹ̀kejì ní orúkọ Jésù Kristi? Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ mi kọ̀ọ̀kan mi, ọ̀yá, àti ẹ̀yin àti gbogbo ayé, ọ̀yá, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Hámánì àti gbogbo agbára rẹ̀, ó run dànù, ó ṣòfò dànù nípa ìmọ̀ àti ìdára rẹ̀, nípa ìgbésẹ̀ tó gbé lórí Mọ́dékáì àti àwọn ènìyàn rẹ̀ gbogbo. Ọ̀yá, àní gbogbo yín pátá, ẹ̀yà, ẹ run dànù, àti ẹ̀yin àti gbogbo ẹ̀yin, àní ẹ ṣòfò dànù. Àní ikú run yín run, ikú lé ikú láyé, ikú run yín run, ikú lé ikú láyé. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn, ẹ̀yin bí ẹni búburú ni, adánidúró ayọ̀lẹ́nu, tẹ́sán pé 2024 yìí o, ẹ̀ tún fi ṣòfò mọ́ mi lọ́wọ́, àní ẹ ṣòfò dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àti ẹ̀yin àti agbára yín, mo ní ẹ run dànù. Ọ̀yá, ikú gbẹ̀yìn mì, àní ilẹ̀ lanu gbẹ̀yìn mì. Ọ̀yá, àní ẹ di ohun tí ó sì mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run àyè tó pé tí Olúwa ní àti ẹ̀kún rẹ̀, àti pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tó pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ bí lẹ́nu mọ́, ètò pé tí òun Ọlọ́run lèmi ṣe. Ọ̀yá, àní ẹ ṣòfò dànù, ẹ run dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún àṣegbára tó tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, fún ìrere tó tún mú kó bẹ̀rẹ̀ ní ayé mi ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún gbogbo àṣepá ìrere tó tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, Fún gbogbo àrà rere tó tún fayé mi dá ní òwúrọ̀ yìí, fún àyípadà rere tó tuntun mú bá ayé mi ní òwúrọ̀ yìí, fún gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ níbi àwọn ìka ènìyàn tó tún ti bàjẹ́ ní ayé mi ní òwúrọ̀ yìí, fún gbogbo ọ̀nà mi tí wọ́n tún ti ṣe rere ní ọ̀tún ní òwúrọ̀ yìí, bàbá, fún gbogbo ìràpadà tí wọ́n tún ti rẹ́yìn padà kó gbogbo tí ń ṣe ti àtẹ gbogbo nípa bàtà, fún gbogbo ìkọ́lá yìí tí wọ́n lọ ti dá padà fún mi báyìí, bàbá, sí gbogbo àrígbá agbára àti àjùlọ tí wọ́n ti fi hàn láti fi ba gbogbo tí ń ṣiṣẹ́ àwọn níbi gbogbo jẹ́ lórí ayé mi, ìtẹ́pọ̀ kòkò tó ní pàtàgbà lórí ayé mi mọ́, gẹ́gẹ́ bá ti fi dẹ́ múlẹ̀ pé kò sóhun jẹ́ olóró kan tí a sì síbi tí ó ṣe níbi. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́. Àtòmíṣe mọ́ sọ wípé ṣe gba ọpẹ́ àti èyí mo ṣe ké ọyá síwájú àti àmọ́ gba ògo lọ, ọyá mọ́ gba ẹ̀yìn lọ, ọyá mọ́ gba ògo lọ, ọyá mọ́ gba ẹ̀yìn lọ, ó ju ti àtẹ̀yìn wá lọ. Bàbá Ọlọ́run mọ́, ilé mi mímọ́ àti agbára rẹ àti àṣẹ ìjọba rẹ á túbọ̀ sọ̀kalẹ̀ gbé sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fọ̀rọ̀ bọ́ wa, láti mọ fọ̀rọ̀ hàn wa, láti mọ mú wa pọ̀ ní òye àti ìmísí àti agbára àti àṣẹ rẹ sí, láti mọ mú wa, láti mọ sí wa ní ojú náà àti ti inú, láti mọ rìn níwájú rẹ ní pípé, ní mímọ́, ní òtún àti òdodo nígbà gbogbo lọ́jọ́ wa. Bàbá, ọ̀yá sọ agbára àti ilé ìmọ̀ rẹ kalẹ̀, ọ̀yá mọ jẹ́ agbára ògo kó ti mọ gba gbogbo gbogbo àgbègbè, gbogbo gbogbo yìí ní gbogbo ayé ẹnìkọ̀ọ̀kan wa àti ní gbogbo àgbègbè. Ògo ní forúkọ rẹ tó pọ̀ ti ṣe yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi, ọba àwọn ọba. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi, àwímọ̀yẹ̀hún. Ìwọ lọlọ́run òtítọ́ ayérayé o, ìwọ lọlọ́run òdodo ìjìnlẹ̀ ìfẹ́, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, àti àwa tí ẹ wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a mọ rírì oore rẹ. Láti sọ pé títí ayé la ó mọ yìn, la mọ gbórúkọ rẹ ga, nítorí pé dídára rẹ sí ẹnì kọ̀ọ̀kan wa kò lóǹkà, kò lẹ́gbẹ́, kò ní òdiwọ̀n. A sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ àánú ayé wa. Ayé wo tún mọ ìkorò mọ́, ayé wo tún mọ ìbànújẹ́ mọ́, ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ìnira mọ́, ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ òṣì mọ́. Láti àkókò yìí lọ, ní ọ̀tun ní ọ̀tun, ògo ayé ẹnì kọ̀ọ̀kan ó bẹ̀rẹ̀ sí ní búyọ sí ọ̀tun, ó bẹ̀rẹ̀ sí ní tayọ ní ọ̀tun, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí ní ọ̀tun, ní ìrere níbi gíga, ó bẹ̀rẹ̀ sí búyọ ní ọ̀tun, ó bẹ̀rẹ̀ sí tayọ ní ọ̀tun. Ọ̀yá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè nípasẹ̀ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè èyí tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ti kálukú wa bẹ̀rẹ̀ sí wárí láti mọ ṣe lóore, láti mọ ràn lọ́wọ́, láti mọ sọ di nílá, láti mọ sọ di gbígbòòrò fún rere. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn kò sì ní yí padà láéláé. Àyè gbogbo ọjọ́ ayé wa, èrè ló kún àkókò táwọn ọmọ jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo pàrọ̀.
Àmín, àmín,